ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي جعل في ديننا فسحة، والصلاة والسلام على من أرسله ربه بالحنفية السمحة، وعلى آله وصحبه ومن اهتدى بهديه. فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba àwọn ni a fún lọ́pẹ́, ọba alágbára lórí ayé, ọba elétò lórí wa, ọba náà ni a fún ní ọpẹ́ àti ẹ̀yìn lórí ibi tí ń tó dáadáa rẹ̀ fún wa. Kọlọ́run kó dákun kó wọlá pẹ́ tí a dún yìí, Ọlọ́run jẹ́ a máa nípàdé ayọ̀ ní àyè tá ń bẹ yìí. Sóhun náà lọ́kádàrà ń pé a tún máa tún nípàdé lénìí. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá tẹ́ ẹ sì ń gbọ́ wa, àṣàwá náà tí a wá, ọba tó ṣe bẹ́ẹ̀ fún wa, òun náà ni a fún lọ́pẹ́. Ọlọ́run jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé o, ọlágbára rẹ̀. Bákan náà, àsọ̀látù ìkẹ́ tó pọ̀ àti ìgẹ́ rẹ̀ kó máa lọ bá adéwálé wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Lópìgbà tílẹ̀ bá ń mọ́, tílẹ̀ bá ń ṣú, Ọlọ́run máa bá wa sàlékún kí ànábì. Ọlá la ilaha illallah, ọlá agbára Ọlọ́run, ọlá àjẹ́ kan oṣù rẹ̀. Lẹ́yìn ìgbà tí a fún Ọlọ́run lọ́pẹ́, tí a sì tọrọ àlékún kẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, a kí àwọn tí okú tọ́ sí láyé tá ń bẹ̀ yìí. Wọn náà ni àwọn tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ ètò yìí, àwọn tí wọ́n dá ètò yìí kalẹ̀, tí wọ́n sì ń ná owó lórí ẹ̀ tí fi ń ní ìtẹ̀síwájú. Àtọrọ fún wọn, Ọlọ́run kó dákun, Ọlọ́run má bà owó wọn jẹ́ láyéláyé. Ọlá agbára Ọlọ́run. Ọlọ́run wọlá wípé òun náà ló wù ló darí àrísìkí sọ́dọ̀ wọn, òun náà ní sí ń kọ́ wọn máa ṣe lórí àrísìkí nì. Wọn ò ló sọ́nà tí ó dáa, torí ohun tọ́lọ́run torí ẹ̀ gbé fún wọn náà ni wọ́n torí ẹ̀ fi náà. Lọ́hùn wọlá bẹ́ẹ̀, àrísìkí wọn dákun má jẹ́ ó tán láyéláyé o. Ọlọ́run máa bá wa ṣàlékún àrísìkí fún wọn. Ọlá tóbi rẹ̀ Ọlọ́run, ọlá jẹ́ kan ṣo rẹ̀ Ọlọ́run. Ohun tí wọ́n fi ń béèrè náà ni orí táyé àti ti alkiyama. Àlékún orí táyé Ọlọ́run máa bá wa ṣe fún wọn. Wá pèsè aljanna onídẹ̀ra kalẹ̀ fún wọn lálkiyama lẹ́yìn mẹ́gùn àti àlàáfíà ara. Ọlá tóbi Ọlọ́run, ọlá jẹ́ kan ṣo Ọlọ́run. Bákan náà, àtàrà bẹ́ẹ̀ ṣàdúrà fún bàbá tí wọ́n ṣẹ̀ wọ́n lẹ̀ tí wọ́n ti lọ, Ọlọ́run kó bá wa foríjì wọn. Bàbá wa Saifuddin Àríkọ́ṣe, àtọrọ fún wọn.
Ọlọ́run jẹ́ kíámà ó dáa fún wọn àti gbogbo àwọn tí wọ́n jọ lùgbà, tí wọ́n jọ ṣiṣẹ́, tí wọ́n jọ jọ́sìn fún Ọlọ́run, láwọn ìyàwó, láwọn ọmọ lábílára tí wọ́n ti wá kọjá síwájú Ọlọ́run. Ọlọ́run kó dákun mọ́sàbá foríjì wọn. Ọlọ́run kó ṣe wọ́n ní ọmọ àlìjánà, dákun má ṣe wọ́n ní ọmọ aná, látòbí rẹ Ọlọ́run, alágbára rẹ Ọlọ́run. Wọ́n tara bẹ́ẹ̀ àtọ̀rọ̀ fún àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, àtọ̀rọ̀ fún wọn. Ọlọ́run kó dákun bá wa sàlékún dùnú àtayọ̀ wọn. Ọba tí ń pẹ̀lú yín tẹ́ fi ń rí tó báyìí, Ọlọ́run kó dákun má padà lẹ́yìn láéláé. La ilaha illallah. Ọlọ́run ò ní kọ́ di àìmáṣe sí yín o. Mo ti wá ń jẹ́ san rẹ̀ lórí rẹ̀ níhìn ayé àti ní ọ̀la kìyàmà, Ọlọ́run má sábà wá sí fún yín. La ilaha illallah. Látòbí Ọlọ́run, alájẹ kan sọ Ọlọ́run. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo àwọn àfa yányán tí wọ́n ń gba èyí kọjá lọ, tí wọ́n ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run lọ́sàn-án àti lóru ní gbogbo ìgbà. Àwọn duat, ẹ̀yin àyínmà, akínyìn o. Ọlọ́run kó dákun, Ọlọ́run má ṣe àṣẹyìn lẹ́san olóore. La ilaha illallah. Ọlọ́run má pòun rán wa ń sẹ́. Gbogbo ohun tí ẹ̀ ń gba bí yìí tẹ́ ẹ wá ń ṣe láyé tá a wà yìí, tí ń jẹ́ ìjọsìn, tí ń jẹ́ ìbáàdà, tá a fi ń pe àwọn èèyàn sójú ọ̀nà tọ́lọ́run, Ọlọ́run kó dákun, ládàá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ á pàdánù rẹ̀, Ọlọ́run má jẹ́ á jìrì tìjú lára rẹ̀ o. Ọlágbára Ọlọ́run, ọlá tóbi Ọlọ́run. Ọlọ́run tí ń sọ àwa, tí ń sọ adarí padà sáyé wa, kò ní fi wá sílẹ̀ ńgbà kan rí, yóò máa bẹ pẹ̀lú wa. Ogun tá a máa wá sọ láyé tá ń bẹ yìí, ìtọ́lọ́hún sọ tánàbí wa Muhammad wí sallallahu alayhi wa sallam, tí àwọn sábẹ́ wí, táwọn àpapọ̀ àfa tí wọ́n sọ, Ọlọ́run níjà sọ láyé tá a wà yìí o. Ọlágbára Ọlọ́run, ọlá jẹ́ kan sọ Ọlọ́run. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bákan náà, mo kí gbogbo àwọn tí wọ́n ń ṣe dáwà káàkiri gbogbo ayé, níbi tá a mọ̀ àti ibi tá a mọ̀ níbi náà ní gbogbo àgbáyé yányán. Àtọ̀rọ̀fẹ́ kọ̀ọ̀kan wa o, ọlọ́mọṣà máa kún wa lọ́wọ́. Gbogbo tá a máa fi ṣe tí ó máa fi gba ṣíṣe, ọlọ́mọ fi hẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́tóbi Ọlọ́run, ọlágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin àfa wa, gbogbo yín la kíyányán. Bàbá wa Dr. Abdulhamid Shitu Thani Alawo, akíyẹ̀yìn náà. Bàbá wa Sheikh wa Abdulmuin Abdulkadir Taofik, akí àwọn náà. Kọlọ́n kó dákun, Ọlọ́run bá sàlékún dáadáa àti ìdùnnú wa kárí gbogbo àwọn afa tó kún yányán. Ọlọ́run kó sàlékún rẹ̀ kọ̀ọ̀kan wa. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, Ọlọ́run tí ó kádàrà ń pín kí a máa nípàdé lásìkò tí èmi yín bẹ yìí, a dúpẹ́ fún Ọlọ́run náà lẹ́ẹ̀kan sí i. Èyí tí wọ́n ní kí a bára wa sọ, òun náà ní ọ̀rọ̀ nípa ohun tí a mọ̀ sí ayẹyẹ, ohun tí a mọ̀ sí ayẹyẹ, ohun tí a mọ̀ sí àríyá, àjọyọ̀, ọdún, ẹ̀rí ayẹyẹ, kásá ayẹyẹ nǹkan nígbà téèyàn bá rí nǹkan dùnnú kan ká yọ̀ lórí ẹ̀, nígbà téèyàn bá rí nǹkan dùnnú kan ká ṣayẹyẹ nǹkan dùnnú nì, nígbà bá rí nǹkan dùnnú kan ká ṣe àríyá fún nǹkan dùnnú nì. Gbogbo àwọn nǹkan tá a wí yìí, bí ayẹyẹ, bí àríyá, bí àjọyọ̀ yìí, gbogbo ẹ̀ nígbà míì a máa kó pọ̀ sáàrin gbólóhùn ọdún, à ń ṣe ọdún. Ẹ̀ wá rí ọdún wa ní àwọn ayẹyẹ yìí àbí àjọyọ̀ tá a sọ yìí, ọ̀nà méjì náà ló pín sí. Ìmí bẹ́ẹ̀nbẹ́ẹ̀ Ọlọ́run fara mọ́ fúnra ara Ọlọ́run ló là kalẹ̀ fún wa pé ká máa ṣe náà la fi ń ṣe. Ìkejì ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ìyún ní àtọwọ́ ara wa náà wà lágbélé yìí kalẹ̀ fúnra ara wa náà là ń ṣe. Báwo la fẹ́ wá ṣe gbà ń bẹ̀ tá a fi yọjú èyí tó dáa ńgbà tá a bá ṣayẹyẹ, tá a bá ṣọdún? Irú ọdún wo ló yẹ ká ṣe? Irú ayẹyẹ wo ló yẹ ká ṣe? Irú àjọyọ̀ wo ló yẹ ká ṣe? Irú ayọ̀ wo ló yẹ ká jòkó tì, ká máa wá yọ̀, ká máa jó, ká máa yọ̀? Ìwo níbẹ̀ àti pé báwo ló yẹ ká ṣe sí? Ìwọ ni ojú ọ̀rọ̀ tí a mú wá fúnra wa lénìí. Báwo ló yẹ ká ṣe sí? Nítorí hayatul mumin o hayatul Muslim kulluha ibada. Ìgbésí ayé mùsùlùmí gbogbo ẹ̀yányá ó gbọ́dọ̀ jẹ́ ìjọsìn fọlọ́hun ni. Ìgbésí ayé mùsùlùmí ó gbọ́dọ̀ jẹ́ ìjọsìn fọlọ́hun ni. Gbogbo nǹkan kọ̀ọ̀kan tí mùsùlùmí yóò máa ṣe láyé rẹ̀ yóò máa jásí pé fi ń sin lọ́hun ni. Bí mùsùlùmí bá ń wòran, ìwòran rẹ̀ yóò máa jẹ́ ìbádà. Mùsùlùmí bá ń sọ̀rọ̀, ìsọ̀rọ̀ rẹ̀ yóò máa jẹ́ ìbádà. Mùsùlùmí bá dákẹ́jẹ́, ìdákẹ́jẹ́ rẹ̀ yóò máa jẹ́ ìjọsìn. Mùsùlùmí bá ń rìn lọ, ìrìn rẹ̀ yóò máa jẹ́ ìjọsìn. Gbogbo ohun tí mùsùlùmí bá ń ṣe láyé, kódà tí bá ń jẹun, oúnjẹ tí ń jẹ nì yóò máa jẹ́ ìjọsìn fún ni, fún mùsùlùmí.
Lópin ìgbà tí à ń ṣe àwọn kinní yìí, tí à ń ṣe lójú ọ̀nà bí Ọlọ́run ti fi lélẹ̀ fún wa. Lápèjúwe nísìn, oúnjẹ tí mùsùlùmí fẹ́ jẹ tó ṣe bísímìlà, oúnjẹ tó ṣe bísímìlà yìí fún ni, ó ti di ìbádà ni, ó ti di ìjọsìn, lópin ìgbà tó ti jẹ nǹkan tọ́lọ́run ṣe léèwọ̀. Kúlù washrabu wala tusrifu. Ó jẹ nǹkan tọ́lọ́run ṣe léèwọ̀, ó sì jẹ ìjẹkújẹ lẹ́nu rẹ̀, ó wá porúkọ Ọlọ́run gbà tó fẹ́ bẹ̀rẹ̀ oúnjẹ. Jásí pé ń jẹ kéèyàn máa jẹun lásán, kí mùsùlùmí máa jẹun, yóò sì máa gba aládá látara ohun tí ń jẹ nì. Nítorí Al-Qur'an bá wa sọ̀rọ̀, a'udhu billahi minash shaitani rajim, udkhulu fi silmi káfà. Ọlọ́run pé wá ṣàkíyèsí, ó ní ká wọnú ẹ̀sìn, ká wọnú ẹ̀sìn Islam. Nígbà tá a bá ṣe tá àti wọnú ẹ̀sìn, ká wọbẹ̀ yányán ni. Báwo la ṣe gbà wọbẹ̀ yányán? A máa wọnú ẹ̀sìn Islam lẹ́ni tí ń gbà fọlọ́run yányán lórí gbogbo ohun tọ́lọ́run bá wa sọ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ àmọ̀ wípé ní gbogbo ohun tí a lè tara rẹ̀ fi di ọmọ àlìjánà, Ànábì lóhun ti fi mọ̀ wá, òun ti ṣàlàyé gbogbo ẹ̀, òun ti kọ́ wa yányán. Gbogbo ohun tó sì lè ṣokùnfà kéèyàn lọ wọnú náà, Ànábì lé wa sá, ó lé wa sá kò ń di ẹ̀ yányán. Ó fòrò wa síbi ohun tí a ṣe tá a fi dọmọ àlìjánà, ó wá lé wa sá kò níbi ohun tá a ṣe tá a fi dọmọ náà. Ó ti gbọ́ àlàyé yìí fún wa. Jásí pé bẹ́ẹ̀ bá wà nú Islam, ìyẹn máa ń wọnú Islam ní tọwọ́ tẹsẹ̀ ni. Ìyẹn yìí wà nú Islam kó tún máa hùwà míì. Fẹ́ni bá fẹ́ jèrè ẹ̀sìn Islam, ẹni bá fẹ́ jèrè ìgbìyànjú rẹ̀, ẹni bá fẹ́ jèrè gbogbo ohun tí ń ṣe nínú ẹ̀sìn Islam yìí, àfi ká ṣe nítorí Ọlọ́run, ká ṣe nítorí pé Alukurani ni a ṣe, ká ṣe nítorí pé hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ̀rọ̀ nípa rẹ̀, ó ní a ṣe, ká ṣe nítorí pé ọ̀rọ̀ wọn sàábé ni, ká ṣe nítorí pé àkójọpọ̀ ẹnu àwọn àfáàní náà là ń torí ẹ̀ fi ṣe. Gbogbo ohun tá a bá wá ṣe ń bẹ̀ tá a fi fẹ́ nu ara fi ṣe, àbí a ṣe nítorí pé bóyá ìṣe wa ni nílé wa, àṣà wa ni la torí ẹ̀ fi ṣe, tálùkùránì ò gbé wáyé fún wa, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n yẹ gbogbo ọ̀rọ̀ rẹ̀ wò, wọn ò bá pàdé ń bẹ̀ tọ́ a sì wá rí inú ọ̀rọ̀ àwọn sàábé. Bákan náà ẹnu àwọn àfa òkò lórí ẹ̀, à irúfẹ́ iṣẹ́ bẹ́ẹ̀ Olúwa rẹ̀ fẹ́ pàdánù gbogbo ohun tí ń jèrè orí ẹ̀ náà nù ni. Torí bẹ́ẹ̀, àjọyọ̀ nínú Islam, ayẹyẹ nínú Islam, ká ṣe ọdún, ká ṣàríyá nínú Islam, ń tó dáa ni. Kí wá ṣe gbogbo ẹ̀ náà lọ dáa. Tá a bá ti wá gbé kalẹ̀ ní ìlànà bọ́lọ́hun tí ní a ṣe, ìgbanì láàmà ṣe kí ni o, ìgbanì láàmà gbalada ní látara rẹ̀. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣá àgbàdo ẹ̀ kọ̀ọ̀kan wa. Bí tá a ti gbé ni pé ẹ dákun, ẹ jẹ́ àwò. Nǹkan àkọ́kọ́ tí ayọ̀ ń bẹ́nu ẹ̀ fún wa, àwa tá a jẹ́ mùsùlùmí, òun náà ni àwọn ọdún tí Ọlọ́run fi lélẹ̀ fún wa, àwọn ọdún tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tóun náà ṣe, nítorí pé Ọlọ́run ọba, ọba adẹ́dà, ọba tó ní Islam, òun náà ló pèsè àwọn ọdún yìí kalẹ̀ fún wa pé kó máa jẹ́ ibi tá a ti máa yọ̀, níbi tá a ti máa dunnú. N ta wá ń pè ní ọdún, gbogbo wa náà láti mọ̀ nínú èdè Lárúbáwá náà ni pé kí nǹkan yípo, kí nǹkan padà síbi tó ti kó tẹ́lẹ̀ rí. Ńgbà bẹ̀rẹ̀ láti ibi báyìí láti bẹ̀rẹ̀ o, ní oṣù báyìí la bẹ̀rẹ̀, ní ọjọ́ báyìí, ní déètì báyìí ni a wá lo àsìkò títí ó wá padà sí déètì náà tá a bẹ̀rẹ̀. Ntí àwọn Lárúbáwá ń pè ní ọdún nù ni, àwa náà ń pè ní ọdún dùn máa ní pé ó tún pé ọdún kan tá a ti ṣerú nǹkan bẹ́ẹ̀. Ó lè máa jẹ́ nínú àsìkò, ó sì lè máa jẹ́ nínú kíni o, ó lè máa jẹ́ nínú ààyè. Bóyá ohun tá a tún tún ṣe láàyè kan tá a ti ṣe rí lẹ́yìn ìgbà tọ́dún ti dùn, àbí ohun tá a ṣe nígbà tí irú àsìkò bẹ́ẹ̀ ti wá lọ tá a ṣe tẹ́lẹ̀, àwọn nǹkan bẹ́ẹ̀ náà là ń pè ní ọdún nínú èdè Lárúbáwá. Ẹ̀rí nítorí bẹ́ẹ̀ wọn náà ni pé inú ọdún náà láti máa ń rí ayọ̀ tó pọ̀, láti máa ń yọ̀. Ẹ wá rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ló fi àwọn kíní yìí ló fi lélẹ̀ fún wa, òun ló fi lélẹ̀ fún wa. Ẹ̀rí nínú àwọn hadithi rẹ̀ tí Ibn Abbas radiyallahu anhuma an rasulillahi sallallahu alayhi wa sallam qala inna hadha yawmu Eid ja'alahu Allahu lil muslimin fima jaa ila al-jum'ati falyaktasil faman jaa ila al-jum'ati falyaktasil wa in kana tayyib falyumsi minhu wa alaykum bis-siwak. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam Nígbà tí ó dé jímà, ń sọ fún àwọn sàábé rẹ̀, ń sọ fún àwọn jàmá wípé òní yìí o, ọjọ́ ọdún ni Ọlọ́run fi òní yìí fi ṣe fún wa, ọjọ́ ọdún ni. Jásí pé lójú ọ̀nà ẹ̀sìn tá ń bẹ yìí nínú ẹ̀sìn Islam, ọjọ́ jímà ọjọ́ ọdún ló jẹ́ fún wa. Bàbá wa wò ó, a rí i pé ọjọ́ ọdún ní jímà, a kírun, a ti máa palẹ̀ mọ́ látàárọ̀, a wá kírun. Ẹ̀rí kútùbà ó wáyé, lẹ́yìn kútùbà láwa kírun, a ṣàdúà, a dìde, a máa kíra wa pé a kú ewu jímà, a kú ọlá jímà tóní o, a máa bẹ̀ lọ́hùn kọ́lọ́n já sọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Àríbẹ́lẹ̀ ìhùn ti wáyé. Ẹ̀rí bí Ọlọ́run ti fi lélẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tá a bá tún kónú eléyìí nìna, a tún máa pàdé ọdún míì èyí tá a mọ̀ sí ọdún Eidul Fitr, tá a mọ̀ sí ọdún ìsínú àwẹ̀. Tá a bá wo ọdún ìsínú àwẹ̀ lápèjúwe ní pápápá, a rí i pé òun náà pàápàá yóò máa wáyé lẹ́yìn ìgbà tí a ti gbàwẹ̀ tán, lẹ́yìn ìbádà, lẹ́yìn ìgbà tá a ti jọ́sìn fọlọ́run tán bùṣe. Fódìdí 30 ọjọ́ náà la fi gbàwẹ̀. Ẹ̀rí tá a fi ń tẹ̀lé òfin Ọlọ́run, a fi ń tẹ̀lé àṣẹ Ọlọ́run. Lẹ́yìn ìtẹ̀lé àṣẹ Ọlọ́run tán bùṣe, tá a gbàwẹ̀ tán bùṣe nì, Ọlọ́run wá mú àsìkò kan fún pẹ́tọ́ ìjọ kejì tí ń jẹ́ oṣù ìjọ àkọ́kọ́ nínú oṣù Shawwal tàwí yìí, Ọlọ́run ṣe ìjọ àkọ́kọ́ nì, ó ṣe ní ọjọ́ ayọ̀ fún wa. Ó ní káyọ̀ ńjọ́ náà láti fi lè sinmi àwẹ̀ tá a gbà, láti fi lè fira wa ní ìfọkànbalẹ̀ nínú àwẹ̀ tá a ti gbà kọjá lọ, ká dunnú. Ọlọ́run fẹ́ ká dunnú níjọ́ náà, ká yọ̀ ńjọ́ náà. Ká wá wò láàrin bẹ́ẹ̀, ẹ wo ohun tọ́lọ́run ṣe fún wa ń bẹ̀. Nígbà tá a bá ń parí àwẹ̀, Ọlọ́run fi zakatul fitri ó fi lélẹ̀ fún wa, rahmatan bil fuqara, ká lè ṣe kí ni o, ká lè ṣàánú àwọn ẹni tí ò ní lọ́wọ́, táwọn náà ò fi ní máa ronú báwo làwọn náà ó sọdún tí wọ́n gbà níjọ́ ọdún ní, tí wọ́n fi ní máa ronú lọ́jọ́ ọdún tá a wá wí yìí. Bákan náà, nígbà tá a bá múra láti lọ bí ọdún, ẹ rí i pé adhkar, àdìkìrí náà ni Ànábì wa Muhammad kọ́ wa pé ká máa ṣe sallallahu alayhi wa sallam. Kò fi ìlú fi kọ́ sí wa lọ́rùn, kò fi ká máa mutí fi kọ́ sí wa lọ́rùn, kò fi ká máa takìtì ń bẹ̀ fi kọ́ sí wa lọ́rùn. Yásí pé tọ́lọ́run ní kó fi kọ́ sí wa lọ́rùn náà ní pé kí ni ká máa ṣe adhkar. Nígbà tí a bá ti gbàwẹ̀, tílẹ̀ bá ṣú pé ọ̀la lọ́dún o, a bẹ̀rẹ̀ sí máa ṣe azkar látàlẹ̀ tòní títí ilẹ̀ yóò fi mọ́. Ńgbà alẹ́ bá mọ́, ẹnu azkar náà látún máa bẹ títí tá a fi lọ sí yídì bí tá a ti lọ kírun ọdún yìí. A tún fi hàn pé masha Allah, ọdún yìí ọdún gbogbo ayé ni, ọdún tí Islam fi lọ́lẹ̀ fún wa ni, fún gbogbo àwa tá à ń ṣe, tá a jẹ́ mùsùlùmí látòkè délẹ̀ yányán. Ìdán látara bẹ́ẹ̀, a jáde lọ sí yídì. Ńgbà bá wá dé yídì lọ́hùn-ún, a ṣe kí ni o, a mọ bẹ́ńbẹ́ tí gbogbo ẹsẹ̀ ó pè é, tásìkò tá a fẹ́ kírun náà yọ wáyé. Ńgbà àsìkò bá tó báyìí, ẹ rí i pé gbogbo alájọ débẹ̀, àtọkùnrin àtobìnrin àtọmọdé wa àtàgbà wa náà ládìde yányán láṣẹ kí ni, lákìrun rákà méjì, lẹ́ni tí fi ń dúpẹ́ fún Ọlọ́run lórí pé Ọlọ́run fún wa ní ìjọsìn ṣe, tá a ṣe ìjọsìn ńlá Ọlọ́run ní àríṣe. Èmi yóò máa jẹ́ ìdùnnú fún wa. A kírun rákà méjì, lẹ́yìn wá gbà náà kútùbà ó tún wáyé, tí ó máa jẹ́ ìkìlọ̀, tí ó sì máa jẹ́ ọ̀rọ̀, tí ó máa jẹ́ ìpenisákíyèsí, yóò sì máa jẹ́ ìbójútó Ọlọ́run, ìbójútó ẹ̀sìn Islam tá ń ṣe, yóò sì máa jẹ́ ìkíniláyà lórí pé gbogbo ògbìyànjú wa tá a ṣe yányán ní oṣù tó wá lọ, kó má bàa bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Báwo ni ìgbésẹ̀ tó yẹ ká gbé, báwo làwọn irú àwọn ìwà wo ló yẹ ká hù ń bẹ̀, irú ìjọsìn wo ló yẹ ká máa ṣe ń bẹ̀, tí gbogbo èyí tá a ṣe kọjá wa lọ nínú àwẹ̀ náà tí ó fi ní bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Ìmáàmù ó pè wá sákìyèsí rẹ̀. Ńgbà bá parí kútùbà tábùṣe láàmú wa kíra wa, yóò sì fún wa ní kìlọ̀ báwo lásọdún náà gbà, pé ká má fi nǹkan ìwọ̀sọdún o, ká má ṣe gbá o, ká má sa gbogbo ẹ̀ náà ni ìmáàmù ó kọ̀ fún wa ń bẹ̀. Ẹ̀rí nísìn, èyí yóò máa jẹ́ ìdùnnú, ìdùnnú àkọ́kọ́ ni fún wa. Ẹ wá rí ìdùnnú ẹlẹ́ẹ̀kejì, òun náà ni wípé a ti ti nǹkan síwájú Ọlọ́run tá a fẹ́ lọ dé bá, tá a fẹ́ lọ dé bá, nítorí pé a tẹ̀lé òfin Ọlọ́run lórí ẹ̀, a gbàwẹ̀ fún Ọlọ́run, a tẹ̀lé gbogbo ntọ́lọ́run ní ká ṣe inú ẹ̀ náà la ṣe. Then èyí ń láwa lọ dé bá wájú Ọlọ́run. Ó jẹ́ ìdùnnú ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ tí ó máa bá wa ní ọdún tí a mọ̀ sí Eidul Fitr, tí ń jẹ́ ọdún ìtúnu oṣù àwẹ̀ Ramadan. Ẹ̀rí, ẹ wo orú bí Ọlọ́run ti júwe ayọ̀ sí fún wa, ẹ wà jọyọ̀ tọ́lọ́run fi sáré ẹ̀ fún wa.
Ẹ wo ẹ̀kọ́ tí Ànábì Muhammad kọ́ wa ń bẹ̀ sallallahu alayhi wa sallam. Nínú ọdún yìí náà bákan náà, a máa jẹ, a máa mu, a tún máa ṣàdúà, a tún máa tẹ̀lé gbogbo òfin Ọlọ́run nú ẹ̀, gbogbo òrun la máa kí. Ànábì sọ fún wa sallallahu alayhi wa sallam pé ọjọ́ ọdún ká máa kírun, pé a ti gbàwẹ̀, a ti ṣe ìjọsìn ìbádànú oṣù náà, a ti ṣe, kákúkú fìrún lẹ̀, kákú máa sinmi. Irọ́ o, Ànábì sọ bẹ́ẹ̀ fún wa sallallahu alayhi wa sallam. Ó ń tòun ti bá a ti ń bẹ́nu ayọ̀ nì, bá a ti ń ṣe wàlímà pé à ń ṣe kíni o, à ń jẹun ìtínú àwẹ̀ yìí. Ànábì tún pé wá ṣàkíyèsí, ó ní ká ṣàkíyèsí lára rẹ̀ ká bá kó sínú tọ́lọ́hún ṣe ní kíni, tọ́lọ́hún ṣe léèwọ̀. Ká gbàwẹ̀ bí òfin, ká tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run lórí ẹ̀, ká sì ṣe ọdún náà ká ṣe bí òfin. Gbogbo nǹkan nínú ẹ̀sìn Islam umurun tawqifiyya náà ló gba títò ọ̀dọ̀ Ọlọ́run ló ti kó. Àwa lè kí ọwọ́ sínú ẹ̀ torí pé Allahu wal musharri', Ọlọ́run náà ni ọba tó la ọ̀nà ẹ̀sìn Islam kalẹ̀ fún wa. Òun náà ló ju ọ̀nà náà fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ntọ́lọ́run ní kó sọ náà ló sọ, tọ́lọ́run ní bọ́lọ́run ti ní kó ṣe Islam bẹ́ẹ̀ náà ló gbé kalẹ̀ sí fún wa, tí ò sí ọgbọ́n mi, kò sì sí ète mi tá a lè fi sínú ẹ̀. Nítorí bẹ́ẹ̀ jàmá, àfi ká ṣàkíyèsí níbi àwọn ọdún tọ́lọ́run ṣe ní ẹ̀tọ́ fún wa tá a kà ń bọ̀ wá fúnra wa yìí. Ẹ wá rí ọdún ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ tá a mọ̀ sí Eidul Adha. Mo gbé láti ọjọ́ Jimá, ó fi wá kan ọdún tí a mọ̀ sí ọdún àwẹ̀, ìtinú àwẹ̀ ló wá kan Eidul Adha. Ẹ wá wo Eidul Adha yìí, èyí tí a mọ̀ sí ọdún léyà, òun náà bákan náà ó ní azkar tó pọ̀, ó ní àwọn àdìyà, àwọn àdúrà púpọ̀ tá a ṣe ń bẹ̀ tó pọ̀. Bákan náà nígbà tá a bá wá lọ dé yídì rẹ̀, a mú náfìlà méjì wáyé, a tún ṣe kútúbà ń bẹ̀ bákan náà, ó tún ní sàrà bí ọdún tọ̀hún náà ti ní sàrà, bẹ́ẹ̀ náà lòun náà ní sàrà. Sàrà tiẹ̀ náà tá a máa ṣe ni pé a máa pa ẹran léyà, a máa fún àwọn aláìní ń bẹ̀, àwa náà ó máa jẹ, àwọn ọmọ wa ó máa jẹ ń bẹ̀, a máa yọ̀ ní ayọ̀ abara bíntín tí ò tí ì ṣe ayọ̀ àyọ̀pọ̀rọ̀ jù, tá a sì ní fi nǹkan tọ́lọ́run ṣe léèwọ̀, àfi ní há sínú ẹ̀, àfi ní há sínú ẹ̀. Nǹkan ẹ̀tọ́ nìkan la fi sọdún yẹn. Ẹ rí i pé àwọn ìmáàmù wọn mọ̀ kọ̀ fún wa ní ìdí, ẹ má mutí o, ẹ má fi sọ̀dàbí fi sọdún, ẹ má fi bíyà fi sọdún, àwọn tí ń lé lé ní ẹ má fi sọdún o. Ẹ ṣe ọdún pẹ̀lú òfin, ẹ tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run lórí ẹ̀, bọ́lọ́run tí ní àṣẹ náà ní ẹ ṣe. Ẹ rí i pé gbogbo àwọn àròyé yìí náà ni àwọn àyímà wọ́n máa ṣàlàyé rẹ̀ fún wa níbi ohun tí ń jẹ́ àjọyọ̀ níbi ọdún tí Ọlọ́run fi lélẹ̀ fún wa. Nítorí bẹ́ẹ̀, a wá rí i pé kí wá ní ìtìtorí táwọn àlàyé yìí fi wáyé. Ẹ rí i pé Islam kò ní gbé nǹkan wá bí ó bá ní èrò kan lórí ẹ̀. Islam ò ní mú wá bí ó bá ní èrò kan lórí ẹ̀. Àwọn ọdún yìí li idhari sha'air Islam bil mubalagati fil ijtima'. Òun náà ní pé nínú àǹfààní, nínú àwọn maqasidu rẹ̀, àwọn àǹfààní tí ń bẹ fún, àwọn tí ń jẹ́ nǹkan tọ́lọ́run torí ẹ̀ fi gbé kalẹ̀ fún wa, òun náà ní pé ká fi ẹ̀sìn wa ká fi hàn gbogbo àwọn nǹkan tó wà nínú ẹ̀sìn wa yányán, ká ṣe kí ni o, ká fi hàn síta níwájú àwọn èèyàn, nítorí pé lita umma aljami albaraka, nítorí pé kí albarka kó lè kárí, kó lè gbalé, kó lè gboko. Ẹ̀rí náà ni a fi ń fi ọdún wa la fi ń hàn, Ọlọ́run gbé pamọ́. Bákan náà lára àǹfààní tí ń bẹ fún òun náà ni pé iqamatu dhikrillahi ta'ala, ìmá ṣe kíni, ìmá ṣe rántí Ọlọ́run léyìí tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ jù nínú ọdún yìí, nínú àwọn ọdún tá à ń ṣe nì, nínú àwọn àjọyọ̀ ọdún tá à ń ṣe nì náà lọ́lọ́run torí ẹ̀ fi gbé kalẹ̀ fún wa. A máa rántí Ọlọ́run bẹ́ẹ̀, a máa dúpẹ́ fún Ọlọ́run, a máa ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run, a máa tọrọ àforíjì ńbẹ̀, a máa ṣàdúrà ńbẹ̀. Gbogbo ohun tí ń bẹ ńbẹ̀ yányán yóò máa jẹ́ nǹkan tí Ọlọ́run tọ́lọ́run yọ́nú sí, tọ́lọ́run fi lélẹ̀ fún wa. Àwa ní fa nǹkan míì tí Ọlọ́run ṣe léèwọ̀, a ní fa wọbẹ̀. Fún àǹfààní ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, òun náà ni ìdíkàlù surur ala kulubil muminin. Òun náà ni pé ká fi ìdùnnú àti ayọ̀ sọ́kàn fún àwa tá a jẹ́ mùmìnì lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti fi wá ṣe kòńgẹ́ lórí ìbádà. Ọlọ́run ló fi wá ṣe kòńgẹ́, Ọlọ́run ló ní ká rí ẹ̀sìn ṣe eléyìí tó péré tó pé dáadáa, ká wo ẹ̀sìn jọ́ Jímọ̀, ká wo ẹ̀sìn ní ọjọ́ ọdún àwẹ̀, ká wo ìjọsìn ní ọjọ́ ọdún léyà, ká wo àwọn eléyìí nìbá kan náà. Sẹ́ni gbogbo àwọn eléyìí nì jásí pé ìdùnnú tó wáyé lẹ́yìn ohun tó dáa, lẹ́yìn ohun tá a fẹ́ rèrè ń bẹ̀, lẹ́yìn ohun tó lálàáfíà, ohun tó wà dáadáa, èyí ohun náà lọ́lọ́run pé asákè pé níbẹ̀ àti lè yọ̀, nítorí pé ohun tá a rí kọjá tí ń bí ayọ̀ fún wa yìí, òun náà ní ohun tá a lè rèrè ń bẹ̀, tá a lè gba ládàá lára rẹ̀ níhìn ayé àti lọ́la kìyàmà. Ẹ̀rí ní ọjọ́ Jímọ̀ ó ní ọ̀pọ̀lọpọ̀ ládàá.
Bákan náà, àwẹ̀ tá a gbà kọjá lọ tá a fi wá ń sọdún, òun náà ní ládàá. Bákan náà, ọdún léyà Àràfá táwọn yẹn lọ tó, òun náà ó ṣe kíni, ó ní ládàá, kó tó wá kan pé a fẹ́ máa ṣe àjọyọ̀. Àbátún àwò bákan náà nínú àwọn nǹkan ibi tí Ọlọ́run tó fi àjọyọ̀ sí fún wa, òun náà ni pé à ń ṣe kíni o, abímọ àbí afẹ́yàwó, à ń so igi, afẹ́yàwó, à ń so igi. Lẹ́yìn ìgbà tí igi bá wáyé lójú ọ̀nà tọlọ́hun, lójú ọ̀nà bí Ànábì wa Muhammad ṣe là kalẹ̀ fún wa sallallahu alayhi wa sallam, tọkọ àtìyàwó pàdé ara wọn ní pípàdé tó dá, ní pípàdé tẹ̀sìn, tí wọ́n sì ṣe ìkọ́mà haflatu nìka láàrin ara wọn, èyí wọn náà bákan náà Ọlọ́run fi ayọ̀ síbẹ̀ fún wa. Bákan náà wọ́n tún fi ayọ̀ síbi pé à ń kó mọ̀, Ọlọ́run fún wa lọ́mọ, à ń kọ́mọ jáde, Ọlọ́run tún ṣe kíni o, Ọlọ́run tún fi ayọ̀ síbẹ̀ náà fún wa bákan náà. Gbogbo àwọn mùnàsábàtì yìí, àwọn àjọyọ̀ yìí, àwọn àjọyọ̀ tó jẹ́ ti halali ni, tí í ṣe àjọyọ̀ haram. Ẹ̀rí kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó ṣe àlékún mímọ̀ kọ̀ọ̀kan wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa náà ni àìmọ̀ ń dà láàmú, kì í ṣe ibú bí bá ṣe pé à ń pera sákìyèsí ni. Bàbá tún wá béèrè, tí wọ́n bá ṣàlàyé fún wa, ó yẹ ká tẹ̀lé rẹ̀ láì nílò agídí. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run máa ṣàlékún mímọ̀ kọ̀ọ̀kan wa, Ọlọ́run máa ṣàkó wa máa ṣe ọlọ́gbára Ọlọ́run alájẹ kan sọ Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah, Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah. Ibadallah, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. A kíra wa lẹ́ẹ̀kan sí kí àláfíà Ọlọ́run, albarka rẹ̀, Ọlọ́run jọ̀ọ́ máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé o. A kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tí ẹ láǹfààní àti máa gbọ́ wa àti máa wò wá nílé, ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Sunna TV, Ọlọ́run bá wa ṣàlékún ìdùnnú àtayọ̀ yín. Bùkátà ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run náà ló lè bíyà rẹ̀. Ọlọ́run kó dákun mọ́sà bá wa bíyà rẹ̀, Ọlọ́run mọ́sà gbàdúrà wa. La ilaha illallah. Gẹ́gẹ́ bí àlàyé tí a bá ń bọ̀ wá fúnra wa, náà ní ọ̀rọ̀ nípa àwọn àjọyọ̀. Àjọyọ̀ wo ni ẹ̀sìn faramọ́? Àjọyọ̀ wo ni ẹ̀sìn kọ̀ fún wa ń pé ká má dé díẹ̀? Ọdún wo lẹ̀sìn kọ̀ fún wa ń pé ká má ṣe? Ẹ̀rí ìhun la bá ń bọ̀ wá fúnra wa. A ti wá ṣe àlàyé débi pé àwọn ohun tí ń jẹ́ àjọyọ̀ tọ́lọ́run yọ́nú sí, tẹ̀sìn gbà wọlé, àti sọ díẹ̀ fúnra wa ń pa rẹ̀. Àwọn àjọyọ̀ tó tan mọ́dún tó jẹ́ ọdún ti Islam, gẹ́gẹ́ bí ọjọ́ Jímọ̀ bá ti wí nì, àbí èyí tí a mọ̀ sí ọdún àwẹ̀ àti ọdún iléyá, àbí à ń so igi nísìnyí lápèjúwe. Bákan náà à ń ṣe súná lápèjúwe, àwa sílé akọ́lé, à ń sílé, gbogbo àwọn eléyìí nì tá a bá yọ̀ lórí ẹ̀, ẹ̀ burú tá a bá yọ̀ ńbẹ̀, àmọ́ a ṣe àkíyèsí tá a ní fi nǹkan ẹ̀wọ̀ bọ́ nínú àwọn nǹkan ẹ̀wọ̀ tí Islam lé wa sáko díẹ̀ níbi àwọn àjọyọ̀ mẹ́ta ti bí nì, níbi pé à ń sílé nì, àbí à ń so igi, àbí à ń ṣe súná. Àwọn ohun tó jẹ́ èèwọ̀ ń bẹ̀, òun náà ni pé ká lo ohun tọ́lọ́hun ṣe léèwọ̀. Tá a bá ti kí ohun tọ́lọ́hun ṣe léèwọ̀ sínú ẹ̀, àjọyọ̀ ò sí ń bẹ̀ mọ́ o. Gbogbo ohun tí ń jẹ́ àjọyọ̀ nì ó ti bàjẹ́, mùsùlùmí ò ní gbalada kankan bẹ̀, nítorí pé gbogbo ìgbà tí mùsùlùmí bá ń yọ̀ lórí ṣe pé ohun tí ń yọ̀ sí, ohun tọ́lọ́hun ní kó yọ̀ sí ní yọ̀ sí, ohun tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní kó dunnú sí náà ní dunnú sí, mo sọ fún yín pé yóò máa jẹ́ ìbádà, yóò máa jẹ́ ìjọsìn, mùsùlùmí máa gbalada látara rẹ̀. Àmọ́ mùsùlùmí bá ti nǹkan míì ní nǹkan èèwọ̀ tó bá ti tì í bọ̀ ọ́ lápèjúwe níbi tá a ti ń sílé nísìn, nígbà tí ó pẹran fún nǹkan míì, kò pẹran fáwọn èèyàn pé mo pè yín kẹ́ ẹ jẹun lásán, torí pé Ọlọ́run fún mi nílé yìí, mo rí ikọ́, mo rí lé náà, mo rí ikọ́, Ọlọ́run ló fún mi kọ́, mo wá dúpẹ́ fọlọ́run pé Alhamdulillah. Lẹ́yìn ìgbà tí mo fẹ́nu mi dúpẹ́ tán, mo wá ṣe ọdún fáwọn èèyàn, mo pè wọ́n pé ẹ máa bọ̀, ẹ bá mi yọ̀, ẹ bá mi dúpẹ́. Làwọn èèyàn wá bá ọ dúpẹ́, ó wá pa ẹran, yálà màlúù ló pa ní o, ràkúnmí ló pa ní o, gbóhun tó lágbára tó pa, àbí ò tiẹ̀ pẹran pẹ́ ẹja náà ló tiẹ̀ wá pa.
Tó o sì gbé kalẹ̀, tó o fi rúbọ, o fi ṣe nǹkan míì tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kó o tó pa àwọn èèyàn sí díẹ̀. Ìtàn irú àjọyọ̀ bẹ́ẹ̀, ó gbà ládá lórí ẹ̀, oore rẹ̀ yóò máa pọ̀ sí, yóò máa lékún sí. Àmọ́ ọjọ́ àjọyọ̀ yìí ló wá jòkó ńlẹ̀, ló ti wá filé pọn tí ló fọ̀nà rọ́ọ̀kà, ọtí sọ̀dàbì, àwọn ọtí tó le tó le ló ti wá ra kalẹ̀ nítorí pé Ọlọ́run ṣoore fún ọ, o ò ní gbalada kan bẹ̀, ó tún dẹ́ṣẹ̀ bákan náà látara rẹ̀. Ẹ̀rí bákan náà lára pé à ń so yìgì lọ́dọ̀ wa níhìn, yìgì wa tá à ń so lọ́dọ̀ wa nílẹ̀ aláwọ̀ dúdú, pàtàkì jọ nílẹ̀ àwa tá a jẹ́ Yorùbá lọ́dọ̀ wa níhìn níbẹ̀ náà ń bí yìí, yìgì wa ó mẹ́hẹ lọ́pọ̀lọpọ̀ bá a ti ń so yìgì. Lóòótọ́ ni pé nǹkan inú nǹkan àfọ̀rà, inú àwọn nǹkan ayọ̀ náà ní bẹ, inú nǹkan dùnú ní bẹ. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tá ń tì bọ́ tí í ṣe súnà tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ó sọ àwọn igi yìí gbogbo ohun tí ń jẹ́ ládàá tẹ̀yàn ó kó ń bẹ̀, tẹ̀yàn fẹ́ kó ń bẹ̀ tẹ́lẹ̀ nígbà tẹ̀yàn bá ṣe nílànà tọ́lọ́hun tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ládàá bẹ̀ lẹ́yìn ìgbà tẹ̀yàn bá ti ti nǹkan ìwọ̀ bọ́nú ẹ̀, ládàá náà yóò sì palẹ̀ mọ́, yóò lọ kó ń bẹ̀. Èyí tó pọ̀ jù lórí ọ̀rọ̀ yìí ó wà lórí àwa tá a jẹ́ àfa. Àwa ló yẹ ká ṣe kí ni o, ká gbìyànjú láti kọ́ àwọn èèyàn ní òfin Ọlọ́run kí wọ́n lè mọ ohun tí ń jẹ́ súnà lára àjọsìn, lára ohun tá a mọ̀ sí nìka, tá a mọ̀ sí à ń fẹ́yàwó àti à ń lọ́kọ, nítorí ká bá a máa dàpọ̀ mọ́ra wọn. Bákan náà lára ohun tí ń jẹ́ àjọyọ̀ táyọ̀ ń bẹnú ẹ̀, òun náà ni pé Ọlọ́run fún yàn lọ́mọ. A fẹ́ ṣe ohun tá à ń pè ní àkíkọ̀, tá a pè ní ọjọ́ keje tá a bímọ tá à ń ṣe súná, táwọn ẹlòmíà máa mú ní ọjọ́ kẹjọ tá à ń ṣe súná. Èyí ń ní àjọyọ̀ ń bẹ ń bẹ. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi ayọ̀ síbẹ̀ fún wa náà ló fi ní apẹ̀rán bẹ̀. Ẹran yìí yóò máa jẹ́ ẹran àkíkọ̀ fún ọmọ tá a bí. Ọkùnrin á máa pẹ ọ̀kan, obìnrin á máa pa méjì. A ti lè pín, a lè ṣe lọ́bẹ̀ tá a jẹun. Àmọ́ tó bá fẹ́ dà bẹ́ẹ̀, á ṣe lọ́bẹ̀ tá a jẹun, á jìnnà sí ohun tá a mọ̀ sí ikhtilat. Àwa ní tara pé à ń ṣe súná ká máa fi ṣe ìbàjẹ́, ká máa fi balẹ̀ jẹ́, ká máa wá jó, ká máa yọ̀, ká máa sọ̀dí káàkiri. Èyí wọn ni ó ti ń yí sọ́wọ́ míì náà nù ní. Àfi ká ṣàkíyèsí lára rẹ̀. Gbogbo àtà bá ṣe súná, súná ìhun tó dáa ni. Gbàtà bá ṣe, ẹ̀dàkùn ẹja ṣe bí òfin, ká fi òfin Ọlọ́run ká fi ṣe, ká tẹ̀lé ọ̀rọ̀ Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ká fi péré ohun tí ń bẹ lára rẹ̀. Àmọ́ àfẹ́ wá ṣe súná nísìnyí, àwa lọ dẹ́sẹ̀ ń tẹ̀lé ọmọ náà wò, àwa lọ dá kinní kan wò, bá a ti ń po ewé là ń da sí lára, àwa lọ sún kankan náà kó di pa ṣe súná. Gbogbo yìí wọn ni àti ń kọjá là ń bẹ̀, àti ń kọlù òfin Ọlọ́run. Bẹ́ẹ̀ yẹn bá sì kọlù òfin Ọlọ́run, àlùbáríkà máa tán nù nǹkan èèyàn. O lè mọ̀mọ́ pé àlùbáríkà ò tún sí ń bẹ̀, ó ti lọ látara àṣekúṣe àtiwàkúwà tó ti síwájú níjọ́ súná ọmọ rẹ. Torí bẹ́ẹ̀, gbogbo àwọn àyè yìí, àyè tá a ti lè yọ ni. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣà sàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ wá rí nínú àwọn nǹkan tí ń jẹ́ àwọn nǹkan míì tí ò yẹ ká yọ̀ sí, táwa ń yọ̀ sí lọ́dọ̀ tiwa níhìn, táwa rò pé bóyá aládàá ń bẹ lára rẹ̀, òun náà ní ń tá a mọ̀ sí ìsìnkú. Ẹ wá rí ìsìnkú lọ́dọ̀ wa, àti wá sọ ìsìnkú nì, kò sí ayọ̀ kankan bẹ̀, àwa la gbé ayọ̀ sáàrin rẹ̀. Ọlọ́run ò fara mọ́, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò yọ́nú sí i. Àwa sọ ibi òkú lẹ́ni lọ́dọ̀ tiwa, aṣọ di ibi yìgì, àwa sọ di ibi súná, aṣọ di ohun táwọn èèyàn mọ̀ yọ̀ sí. Kágbé lórí àwọn ọmọ olókùú, wọ́n kọ́kọ́ rán aṣọ ìran kan náà ni wọ́n kọ́kọ́ wọ̀. Wọ́n ti ṣe lẹ́tọ̀ọ́ fúnra pé bàbá bá ti kú lẹ́ẹ̀kan náà, àbí ìyá bá kú, ń tọ́kan ni pé aṣọ táwọn gbọ́dọ̀ fi lọ gbé ìyá sí, ó gbọ́dọ̀ jẹ́ aṣọ ara kan náà. Wọ́n tún wá ní àwọn báàgì ńláńlá nípa owó náà ti ń bẹnú ẹ̀, gbogbo nǹkan oríṣiríṣi, lẹ́ẹ̀máa wo gèlè lọ, lẹ́ẹ̀máa wo fìlà lọ lóríṣiríṣi. Nítorí pé kíni? Torí pé ìyá wa kú, bàbá wa kú. Àwa máa wá béèrè pé kíni wọ́n ń ṣe ń bẹ̀. Ẹ ti wá rò pé bóyá àbí wọ́n ń ṣe yìgì ni, bóyá àbí wọ́n ń ṣe súná ni. Àfi bẹ́ẹ̀ bá ti rí pé wọ́n sì ní ìyá ní bọ mọ́ọ̀gì, bí bàbá wa jókòó mọ́ọ̀gì, wọ́n á ní ẹ̀tọ́ ìyá ló kú náà la gbé lọ tẹ́, ìbí alábàdá ló kú sí bẹ́ta rẹ̀ náà ni wọ́n ń ṣe. Wọ́n máa wá sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn àṣẹṣí nì, kò sí ayọ̀ ń bẹ níbi pé èèyàn kú, ayọ̀ sí ń bẹ. Ń tí ọ̀dà ni tó yẹ ká jìnnà sí lọ́dọ̀ wa. Ọlọ́run ò fara mọ́. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó lé wa sáko ń bẹ̀. Tá a bá ti sìnkú, a ti sìnkú náà nù ní. Ǹjẹ́ òkú bá kú nínú Islam, á gbé, á ṣètúra rẹ̀, á sì lọ sí ó bù sí ọba tán náà nù ní. Gbogbo àwọn ohun tó jẹ́ nǹkan tó tan mọ́ lára tí ń jẹ́ òfin ẹ̀sìn, ẹ dákun, ẹ jẹ́ àfisí lára. Àmọ́ òkú kú nísìn, àwa dáná oúnjẹ kalẹ̀, bá a ti ń sọ kà náà là ń sọ bẹ̀, bẹ́ẹ̀ náà là ń rọ ọtí kalẹ̀ lóríṣiríṣi, a máa tún máa wá lùlù sínú ẹ̀, A tún rí wọ́n tún gbélére nítorí pé òkúkú. Ẹ dákun, gbogbo eléyìí nì kì í ṣe ìlànà ti tọ́lọ́hun, bẹ́ẹ̀ sì ni kì í ṣe ìlànà ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lára àwọn àjọyọ̀ tí ó da tí ó yẹ ká máa tẹ̀lé àwọn àjọyọ̀ yìí, inú ẹ̀ ní awalan, alákọ̀ọ́kọ́ náà ní ayadul kuffar, àwọn ibi tí àwọn kèfèrí ti máa ń yọ̀, ibi tí wọ́n fi ayọ̀ sí, kágbé níbi àwọn ọdún wọn lóríṣiríṣi tá a mọ̀ lóríṣiríṣi. Àwọn kèfèrí ní àwọn ọdún tiwọn lọ́tọ̀ táwa mùsùlùmí míì lọ kiri sínú ẹ̀, ẹ̀rí alọ kiri sínú ẹ̀. Bá a ti ń wí ẹkùn mọ̀ yẹn kọ̀ọ̀kan wa, gbogbo àwọn ọdún tó yàtọ̀ sí ọdún tèmi sọ nísìn, tá a lọ kó ìdùnnú sí, tá a lọ kó àjọyọ̀ sínú ẹ̀, tá a sì kó kájọṣe papọ̀ sínú ẹ̀ àtàwọn kèfèrí nì, kì í ṣe ohun tó yẹ kẹ́yàn ṣe. Lápèjúwe nísìn, nínú àwọn ọdún tí ń bẹ lọ́dọ̀ àwọn kèfèrí, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ń bẹ, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ń bẹ, àwa náà mọ̀ lóríṣiríṣi, tá a mọ̀ pé èyí kì í ṣe Ìsìláàmù ló gbélé ìkalẹ̀, kì í ṣe Ọlọ́run ló gbélé ìkalẹ̀, èyí kì í ṣe ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká má wàá rò pé bọ́yá ọ̀dọ̀ àwa dúdú nìkan níbẹ̀, ó wà lọ́dọ̀ àwọn Lárúbáwá náà lánàá, táwọn náà ṣe kíni, táwọn náà ní ọdún kèfèrí táwọn náà ń ṣe kí Islam tó dé. Nígbà tí Islam dé, Islam lé wọn wọlé lórí rẹ̀. Islam ní èèwọ̀ ni, ẹ má ṣe é. Ẹ gbọ́ ohun tí Ọlọ́run bá wa sọ, a'udhu billahi minash shaitani rajim. Ó ní thumma ja'alnaka ala shari'atin minal amr fattabi'ha wala tattabi' ahwa alladhina la ya'lamun. Ọlọ́run sọ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní ìrẹ́ anabi, nígbà tá a gbé Islam lé ọ lọ́wọ́, àwa la ọ̀nà kalẹ̀ fún ọ, báwo ló ṣe gbà gbogbo ohun tá a fẹ́ ṣe láyé wa yányán, ó ti wà nínú ẹ̀sìn Islam tá a gbọ́dọ̀ yí padà. Nítorí gbàtọ́ Ọlọ́run gbé fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ṣe àwọn àlàyé rẹ̀ fún wa, èyí ló tọ́, èyí ò tọ́, èyí ní jẹ́ sìn, eléyìí ò jẹ́ sìn, ó ṣàlàyé fún wa. Ìwà ń sọ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ní má tẹ̀lé àwọn tọ̀hún o, má tẹ̀lé wọn o, àwọn tí ń ṣèfẹ́ nú, má tẹ̀lé wọn. Torí gbogbo àwọn tó kù ní tí wọ́n yapa sí Islam, ìfẹ́ nú náà ni wọ́n ń tẹ̀lé. Wọ́n ní ìrẹ́ anabi, má tẹ̀lé wọn, torí pé tó o bá tẹ̀lé wọn, àìmọ̀ ní dà wọ́n láàmú. Tí wọ́n bá mọ̀ ni, àwọn náà bá ti mọ̀ bẹ níbi tí wọ́n bẹ. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọ sàṣàlékún ọ̀nà mẹ́rin kọ̀ọ̀kan wa. Látara bẹ́ẹ̀ jama, ẹ jẹ́ á gbìyànjú ká jìnnà sí gbogbo ohun tí ń jẹ́ ọdún lọ́dọ̀ kèfèrí. Ibi tí mo wà yìí, àǹfààní ò sí, àyè ò sí tí ń fi ka gbogbo ohun tí ń jẹ́ ọdún tí kèfèrí lọ́dọ̀ wa níhìn ẹ̀rí. Àmọ́ àwa náà pàápàá fúnra wa, àṣà ìmọ̀ ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Lápèjúwe, lọ́dọ̀ àwọn Lárúbáwá nísìn, nínú àwọn ọdún tiwọn tí ò ṣe déédéé, tí ò tọ́jú ọ̀nà, tí ò da rárá, wọ́n ní al-Khumaisi al-Hakir. Wọ́n ní ọdún tá a wí yìí, tá a porúkọ ẹ̀ tẹ́ gbọ́lẹ́nu mi yìí, ó jẹ́ ìṣe kan lọ́dọ̀ àwọn Lárúbáwá. Àwọn nísìnyí, wọ́n á máa pe àpèjẹ ní gbogbo ọjọ́ dimanche lọ́dọ̀ tiwọn lọ́hùn. Wọ́n á máa pe àpèjẹ lẹ́yìn ìṣáì láṣálẹ́. Wọ́n wá ti wá mú ní kúkúdù, ó ti wá di gbogbo ìgbà lọ́dọ̀ wọn, ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ ni wọ́n máa ṣe bẹ́ẹ̀. Jásí pé ìṣesí kèfèrí ni, káwọn Yẹ̀wúdí tí ń bẹ́ńbẹ́ kí wọ́n tún gbadá nípa wọn máa ṣe. Jásí pé ọdún kèfèrí tí Ìsìlámù sì lé wa sákòndí ẹ̀ nígbà tí Ìsìlámù dé. Bákan náà, Idul Fusha, èyí náà wọ́n ní a máa pàdé ẹ̀ lọ́dọ̀ àwọn Nọ̀sọ́rá, lọ́dọ̀ àwọn Lárúbáwá ń bẹ lọ́dọ̀ wọn gbà náà. Àwọn eléyìí ni yazamuna anna al-Masiha alayhi salam lama tamala al-yahud alayhi wajtama'u ala tadlilihi wa qatlihi qabadu alayhi wa ahdaruhu ila khashabati liyasluba alayha. Tọ́ wọ́n ní àwọn tí ń jẹ́ àwọn Nasara yìí nílẹ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá lọ́hùn nígbà náà lọ́hùn, àwọn náà ṣe kíni o, nígbà tí wọ́n pètèpèrò lórí ẹni tí ń jẹ́ anabi wa Anabi Isa alayhi salatu wa salam láti fẹ́ lọ pa nígbà ní, wọ́n fẹ́ lọ pa nígbà ní, àwọn Yahudi ní wọ́n pètèpèrò lórí ẹ̀ ńgbà yìí pé wọ́n ṣe kíni, wọ́n mú wọn lọ kàn má gbélébú. Kí kàn má gbélébú yìí, wọ́n wá sọ àwọn àsìkò yìí, wọ́n sọ dọdún. Bá ti wá pé ọdún rẹ̀, ọdún tí wọ́n kàn má gbélébú yìí, wọ́n máa ṣe kíni, àwọn náà wọ́n máa tún ṣe ọdún nígbà ní. Ó lórúkọ tẹ́ pé lọ́dọ̀ wa níbí yìí, finú fọkàn fi gbé ọmọ orúkọ rẹ̀ lẹ́ẹ̀kan náà tó sì kúnlẹ̀ dòní tí wọ́n ń ṣe àdádálẹ̀ nínú ọdún bẹ́ẹ̀. Kì í sọdún tí mùsùlùmí bá wa kó pánpá rẹ̀, torí pé kì í ṣe ìlànà wa, kì í ṣe ìlànà wa. Bákan náà, Eidul Milad, Ọdún tá a mọ̀ sí birthday, báwo lè máa ń pè gbà? Ẹ̀rí ó tá a mọ̀ sí birthday, ọdún ọjọ́ bí, kò tọ́ súnà yányán, kò tọ́ súnà torí pé àwọn kiriyó ni wọ́n dálẹ̀, àwọn kèfèrí ni wọ́n dá ọdún tá a mọ̀ sí ọdún ọjọ́ bí, àwọn ni wọ́n dálẹ̀. Kò sínú tó yẹ kí mùsùlùmí ṣe, tó yẹ ká jìnnà sí ni. Àwọn àfa papọ̀ wọn kó ẹnu pọ̀ lórí ẹ̀ pé ọdún ọjọ́ ìbí ni kọ́dà tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tá a mọ̀ sí Maulidi Nabawi táwọn ẹlòmíì máa ṣe, ìyapa ẹnu ńlá ní bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn àfa lórí ẹ̀. Èyí tó wá fẹsẹ̀ rinlẹ̀ jù ń bẹ̀, òun náà ni pé bídà ni yányán látòkèdélẹ̀, nítorí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam kò ṣe é. Bídà ni ń tá a mọ̀ sí Maulidi Nabi yìí. Káwá sọ pé ọjọ́ bí àwa èèyàn lásán làwa tẹ̀bàtì làwa ń ṣe, gbogbo ẹni bá ń ṣe o, kò sí ládá tí ó gbà ń bẹ̀, yóò tara ẹ̀ dẹ́ṣẹ̀ ni, yóò tara rẹ̀ dẹ́ṣẹ̀ ni. Ó ṣe fúnra ara rẹ̀ ni, ó ṣe fọ́mọ rẹ̀ ni, ó ṣe fún ìyàwó rẹ̀ ni, ó ṣe fọ́kọ rẹ̀ ni, ọ̀rẹ́ rẹ̀ ló ṣe fún ni, àbí ó bá wọn kópa ń bẹ̀ níbi àjọyọ̀ rẹ̀, tẹ́ lọ jòkó lẹ̀, tẹ́ ń jó, tẹ́ ń jẹ, tẹ́ ń mu, à èyí ẹ̀ṣẹ̀ lólúwa rẹ̀ ń dá ń bẹ̀ o. Torí pé arákùnrin kan bí ọ̀kan nú àwọn àfa àgbà ẹ̀rí wípé ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kéèyàn máa ṣe ọjọ́ bí ara rẹ̀? Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kéèyàn lè máa lọ ọbẹ̀ nígbà téèyàn ò bá ṣe é? Ẹ̀gbọ́n tá a fa ńlá sọ ni, ó ní láyéláyé o, kò lẹ́tọ̀ọ́ kéèyàn máa ṣe kíni, kéèyàn máa ṣe ọjọ́ bí ara rẹ̀. Bẹ́ẹ̀ sì ni wọn ò gbọ́dọ̀ pèèyàn sírú àwùjọ bẹ́ẹ̀ kéèyàn jẹ́ pé láti lọ jẹun bẹ́ẹ̀, èèwọ̀ ni ohun tí ò da, èèyàn gbọ́dọ̀ tẹ̀lé rẹ̀. Torí bẹ́ẹ̀ ni pé káwá máa ṣe àjọyọ̀ níbi ọjọ́ bí ẹni gbọ́ látẹnu tòní lọ, kì í ṣe sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ihun tọ́jọ́ náà tọ́ sí ẹlòmíà sọ pé ǹjẹ́ a lè gbàwẹ̀ ńjọ́ náà, gbọ́dọ̀ ti rí Ànábì ò sọ bẹ́ẹ̀ fún wa, ìkẹ́ àtúnlá kúmọ́ lọ́ba kò pa wá láṣẹ bẹ́ẹ̀. Ó ṣàlàyé pẹ̀lú àwọn sàábé, pásítọ̀ bá lẹ́tọ̀ọ́ yóò ti sọ fún àwọn sàábé pé ẹnì kọ̀ọ̀kan yín o, ọjọ́ tí wọ́n bí yín nì, ẹ máa gbàwẹ̀ ńjọ́ náà. Ànábì ò sọ bẹ́ẹ̀ fún wọn, ìkẹ́ àtúnlá kúmọ́ lọ́ba. Ọjọ́ yìí nì ká mú ní ọjọ́ áàdì, ọjọ́ ọpẹ́ ni, àmọ́ dúpẹ́ fọlọ́run lórí ẹ̀ ní lásán pé alhamdulillah, alhamdulillah, àti pé lánú ti lahubal, a gbọ́dọ̀ gbé yìí nìsọ́kàn wa pé ọjọ́ báyìí ni wọ́n bí mi lé. Kí ló tá fi gbé ọkàn síbẹ̀? Ká máa ṣe ìbádà wa, ìjọsìn wa bá a ti ń ṣe ń bọ̀ wá látẹ̀yìn gẹ́lẹ́, bẹ́ẹ̀ náà ló yẹ ká máa ṣe, bẹ́ẹ̀ ló yẹ ká máa ṣe. Bákan náà, lára àwọn ọdún tí wọ́n tún ṣe léèwọ̀ fún wa, òun náà ni Eidul Hubbi, èyí tá a mọ̀ sí Valentine. Èyí ni ọdún àwọn kèfèrí ni tí máa ń wáyé ní 14 février lọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀ wa níhìn. Ọdún àwọn kèfèrí ni, kì í ṣe ọdún tó yẹ kéèyàn tẹ̀lé, kì í ṣe ọdún téèyàn lè máa yọ̀ sí. Èèwọ̀ ni ohun tí ọ̀dà ni. Ànábì Muhammad farama sallallahu alayhi wa sallam, torí pé ń bẹ nínú àwọn bídà, nínú àwọn àdádálẹ̀ ọdún táwọn yẹn gbé kalẹ̀ lásán tí ò ní àyè kankan nínú ẹ̀sìn Islam. Bàbá wa wo, a rí i pé ọdún ìbàjẹ́ ni Valentine tá a sọ yìí, a rí i pé ọdún ìbàjẹ́ ni, ọdún ìbalẹ̀jẹ́ yányán ló jẹ́ ẹ. Nítorí bẹ́ẹ̀, kì í ṣe ohun tí mùsùlùmí ó kó pampa rẹ̀, nítorí ká jìnnà sí ni. Bákan náà, Eidul Umm, fête des mères, ọdún àwọn ìyá, ọdún ni àdádálẹ̀ ni, kò sí súnà kankan bẹ̀, kì í ṣe ànábì Muhammad gbé kalẹ̀ sallallahu alayhi wa sallam. Nítorí kíni? Torí nígbà tánábì ń bẹ láyé, àwọn ìyá balu ayé ń gbà ní, àwọn ìyàwó balu ayé ń gbà ní, èyí tí ò ní àmọ́ sọdún fáwọn ìyá yìí. Ihun tí Islam pè wá ṣàkíyèsí ẹ ni pé ká tọ́jú òbí méjèèjì ní gbogbo ìgbà. Kò mú ọjọ́ kan kalẹ̀ fún wa pàtó báyìí tá a fi tọ́jú wọn. Ó ní ká tọ́jú wọn ní gbogbo àsìkò pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run bá yọ̀ǹda fún wa náà ní ká fi tọ́jú àwọn òbí wa. Ohun tí Ànábì Muhammad pè wá ṣàkíyèsí ẹ̀ náà nù ní sallallahu alayhi wa sallam. Láàmú wa mú ọjọ́ kan láàmú fi ṣe kíni, láàmú ní àfi ń tọ́jú àwọn òbí, àfi ń sọdún àwọn òbí. Láà, kò sínú sunna Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Lọ́dọ̀ Lárúbáwá, a máa rí tí wọ́n máa ṣe Eidu Nairuz wal Mahrajan. Àwọn ọdún yìí ó jẹ́ àwọn ọdún kan tí ìmọ̀ ń bẹ níbẹ̀rẹ̀ oṣù kan lọ́dọ̀ tí wọ́n lọ́hùn, nígbà tí àwọn nǹkan oko kan bá jáde, wọ́n máa ṣe bẹ́ẹ̀. Àwọn nǹkan oko bá jáde, wọ́n máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí pé lọ́dọ̀ wa níhìn náà, láwọn àyè míì wọ́n máa ṣe ọdún ẹ̀wà, láwọn àyè míì wọ́n máa ṣe ọdún iṣu. Mùsùlùmí ò gbọ́dọ̀ bá wọn kópa níbi ọdún ẹ̀wà, bèlèǹtàṣẹ́ yóò wá jẹ́ ọdún àdàlú, èèwọ̀ ni. Mùsùlùmí ò gbọ́dọ̀ bá wọn kópa níbi ọdún iṣu, ó ṣẹ̀ṣẹ̀ dání ẹjá sọdún rẹ̀ ńlá, kò lọ bẹ́ẹ̀. Torí pé àwọn lárúbá papọ̀, àwọn náà máa ń ṣe ọdún ṣájàrì nígbà náà lọ́hùn.
Kó di pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó lé wọn sáko ń bẹ̀ yányán. Torí bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yìí tá a bá kó mọ́ ẹ̀sìn wa, yóò máa bà wá lẹ́sìn jẹ́, yóò máa bà àkídà wa, yóò máa bà jẹ́. Ọlọ́run nìkan ni ẹjá dojúkọ. Torí bẹ́ẹ̀ gbogbo orú àwọn ọdún jákujàkun ni, ẹ dákun, ẹjá jìnnà sí. Mùsùlùmí ò gbọ́dọ̀ kópa ń bẹ̀. A gbọ́dọ̀ máa yọ̀, ká máa wá jó, ká máa lùlù, ká máa jó nítorí pé iṣu jáde. A gbọ́dọ̀ máa yọ̀, ká máa jó, ká máa yọ̀ nítorí pé ẹ̀wà jáde. Láà, Ọlọ́run ló ní gbogbo rẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ nǹkan jíjẹ tá ń jẹ nì, àtọwọ́ Ọlọ́run náà ni ti ń wá. Ẹ̀dá ó ṣe Alhamdulillah, mo tún rí tọdún yìí, kọ́lọ́n jẹ́ ju tèmi lọ. Gbogbo ẹ̀ náà ò jù bẹ́ẹ̀ lọ. Bákan náà, nǹkan nínú àwọn ọdún míì wọn náà ni pé al-ihtifal biyawmai as-sabti wal ahad. Ìṣe yẹn lọ́dọ̀ wa níhìn, àwa fi ọjọ́ Jímọ̀ tá a máa sinmi lẹ̀, àwa gbé ìsinmi wa sí ọjọ́ Sátidé àti ọjọ́ ọ̀sẹ̀ ìbò. Ẹlòmíì wa mú ọjọ́ ọ̀sẹ̀ ìbò ní ó mú ní ọjọ́ ọdún. Ọjọ́ ọ̀sẹ̀ ìbò lòun gbogbo ọjọ́ mẹ́jọ tiẹ̀ lòun máa sọdún, yóò máa yọnú ẹ̀. Gbogbo ọjọ́ Sátidé lòun mú pé tó òun mọ sátidé pé ọjọ́ Sátidé yẹn ọjọ́ àwọn Yehudi ni, ọjọ́ ọ̀sẹ̀ ìbò yẹn àwọn Nasara ni wọ́n ní. Hal hum yusharikunana fi ayamil jumu'ah? Sáwọn náà tí wọ́n ń bá wa sí ọjọ́ Jímọ̀ tiwa ní, ṣé wọ́n fún lápọ́nlé ní ọjọ́ Jímọ̀ táwa wa kó gbogbo àpọ́nlé tí gbogbo táwa gbogbo ayọ̀ tiwa á wà kó sí ọjọ́ ọ̀sẹ̀ ìbò, á máa wá sí ayọ̀ lọ́jọ́ ọ̀sẹ̀ ìbò, àbí á kó sí ọjọ́ Sátidé? Bá ti ń dà bẹ́ẹ̀, àti ń lu òfin Ọlọ́run mọ́lẹ̀, àti ń ṣe Ọlọ́run náà nù ni. Kọ́lọ́run kó dákun, Ọlọ́run má ṣe wá ní ẹlẹ́ṣẹ̀. Ọlọ́tóbi Ọlọ́run, ọlọ́àjẹkùn sọ Ọlọ́run, kọ́lọ́run má ṣàforíjì ẹnì kọ̀ọ̀kan wa. Bóyá tá à ń wí yìí, à ń pera sí àwọn àkíyèsí ni. Ẹ dákun, ẹ já jìnnà sí ohun tí kò dáa nínú àwọn nǹkan àjọyọ̀ tí à ń ṣe, ẹ já jìnnà sí. Bákan náà, tá a bá wo ọ̀dọ̀ wa níbi tá a wà yìí, láwọn àgbègbè wa nínú ìlú wa, àwọn ẹ̀ṣẹ̀ mi ń bẹ níbi tá a kó ayọ̀ sí tọ́lọ́run ò sì fi ayọ̀ síbẹ̀ fún wa. Ẹ̀rí bí tá a kó ayọ̀ sí tọ́lọ́run ò fi ayọ̀ síbẹ̀ fún wa, àbí ayọ̀ ń bẹ ń bẹ, ayọ̀ náà báwa ti wá ń ṣe ní kò rí bẹ́ẹ̀. Àwọn àyè míì mú ó wà tá a mú ní kúkúdù. Lápèjúwe nísìnyí, lọ́dọ̀ tiwa, àwọn àyè kan bẹ́ńbẹ́ tí wọ́n ti porúkọ rẹ̀, àti mùsùlùmí àti kèfèrí, gbogbo wọn ni wọ́n ń lọ́jọ́ pàdé láyè nì, tí wọ́n ń lọ, àwọn lọ ṣe zikriyat, àwọn nǹkan tó ti parẹ́ tipẹ́tipẹ́, pé ibẹ̀ lòòṣà náà ti ṣẹlẹ̀, àbí ibẹ̀ ni ọba náà wọlé sí, àbí ibẹ̀ lóríṣiríṣi àwọn mustalahat tó wà lọ́dọ̀ àwa ànàgó tá a máa ń lò, àbí àwa Yorùbá tá a máa ń lò, àbí odò kan ní odò yìí, bọ́dún bá ti dùn, á lọ bọ odò náà, á lọ kó nǹkan dà sínú odò náà, aṣọ funfun láwọ̀ fi lọ odò náà. Gbogbo eléyìí ni Ọlọ́run ò fi ayọ̀ kan síbẹ̀ fún àwa, kò fi ayọ̀ síbẹ̀ fún àwa tá a jẹ́ mùsùlùmí. Èèwọ̀ ni, tọ́lọ́run ṣe léèwọ̀ ni, ó yẹ ká jìnnà sí ẹ̀rí. Nítorí bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn àyè ní táwa mú, táwa sọ dibi tá a ti máa lọ, tá a ti máa lọ jọ́sìn ní gbogbo eléyìí náà kò sí, Ọlọ́run ò fi ìbáàdà kò fi síbẹ̀ fún wa. Bákan náà lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá, èyí tó tún wá dé lọ́wọ́lọ́wọ́ báyìí tá ń lójú òun náà ni pé ọdún tá a mọ̀ sí àjọyọ̀ tá a mọ̀ sí afẹ́mọ́ra wa, ìmọ̀ra ẹni, afẹ́mọ́ra wa lágboolé. Ẹ̀rí, a mọ̀ra wa lágboolé, a kójọ, a wá fi ayọ̀ síbẹ̀, a mọ̀ wá kó nǹkan bàjẹ́ ní ohun tí ò da sínú ẹ̀, níbi pé a ti mọ̀ pé àwa tá a wà lágboolé, ọ̀nà mẹ́ta ni wọ́n kí wọ́n pín wa sí. Ẹ rí àwa tá a jẹ́ mùsùlùmí, ẹ sì máa rí àwọn tí wọ́n jẹ́ kiriyó. Bákan náà a máa rí àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́bọ pọ́nbélé látòkèdélẹ̀, a máa rí wọn bẹ́ẹ̀. Ìpín ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀ òun náà ni mushrikun. Mushrikun, àwọn tí wọ́n pe ra wọn ní mùsùlùmí, àmọ́ tòun ti bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe kíni o, wọ́n ń lọ bá wọn tọ̀hún ṣe tiwọn. Bí wọ́n bá ní ẹdìẹ ojú eégún yá, wọ́n tún mú fún wọn, wọ́n sùn ya wọn, wọ́n sùn bàbá wọn lójú eégún. Àwọn eléyìí náà, àwọn náà ń bẹ lọ́tọ̀. Ẹ̀rí lágbo olébà kan náà. Nítorí bẹ́ẹ̀ ni pé gbogbo eléyìí ni kò tọ́ súnà tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Bàbá mara wa lágbo olé, ẹ dákun, ẹ jẹ́ á wá ọ̀nà tá a gbà fi mara wa. Tá a bá kójọ lágbo olé láti mara wa, ká kó ṣe pé ká kójọ lórí pé ká máa wá lùlù, ká máa jó, èyí ni pé a fi mara wa kọ́. Tá a bá pera wa níbi tá a pọ̀ dé, tá a pera lọ́tún, a pera lọ́sì, a jókòó ńlẹ̀, a bára wa sọ̀rọ̀ lórí ibo lẹbí wa dé, kí ni dáadáa tọ́lọ́run ti ṣe fún wa nú ẹbí wa, kí ni ìgbésẹ̀ tá a fẹ́ gbé tá a fi dẹni tẹ́bí náà ó tún máa fẹ̀ sí, tí gbogbo ọmọ ẹbí náà tí wọ́n máa wà nù gbádùn, tí wọ́n sì máa wà nù kẹ́, tí wọ́n máa wà nù dùnú. Tá a bá jírò lórí bẹ́ẹ̀, lágbájá ara rẹ̀ ò yá, báwo la fẹ́ ṣègbà tí ó fi lálàáfíà? Ọmọ báyìí ibi iṣẹ́ rẹ̀ ò lọ, báwo la ṣègbà tí ó fi bójú tó ṣe rẹ̀? Alágbájá ṣe àní bàbá rẹ̀ kò sówó lọ́wọ́ rẹ̀ tí ó fi rán ọmọ rẹ̀ lọ lé kéwú, àbí tí ó fi rán lọ léèwé, àbí níbi iṣẹ́ kan, báwo la ṣègbà tá a fi ṣèrànlọ́wọ́ fún?
Tí bàbá ní tí ó fi rí owó láti fi rán ọmọ rẹ̀ lọ bí iṣẹ́, tí iléèwé rẹ̀ ó sì máa lọ, tí nǹkan rẹ̀ mọ́ lọ, tí ó mọ́ lọ dáadáa. Èyí ni bá aláìfín bẹ̀. Àmọ́ àwa jòkó lẹ̀, àwa ṣàwójọ bámúbámú, gbogbo owó tá a wá ṣàjọ yìí, bá a ti ń ra màlúù náà là ń rẹran, bẹ́ẹ̀ náà là ń rẹja, a fi lé pọntí, gbogbo ẹ̀ wá ń ṣe yìnyín, àwa ń lu rédíò, àwa ń jó, à ń fìdí lùdí, à ń fọwọ́ lọ́wọ́, à ń ṣe gbogbo bàjẹ́ ń bẹ̀ yányán. Èyí ń ní Ọlọ́run ọba ò fi ayọ̀ síbẹ̀ fún wa, Ọlọ́run ò fi ìdùnnú síbẹ̀ fún wa, àwa la lọ fi ìdùnnú síbẹ̀. Ìdùnnú tá a wá lọ síbẹ̀ ni ìbànújẹ́ ni ó padà dà, nítorí pé Ọlọ́run ò fi ìdùnnú síbẹ̀ fún wa. Ká jòkó lẹ̀, ká pera àjọ nínú ẹbí, èyí tá à ń pè lórúkọ ní mọ̀mí lẹ́nìí, a máa wá aráṣọ lọ, a máa dáṣọ lọ, a máa ṣe gbogbo oríṣiríṣi àwọn nǹkan bàjẹ́ látara rẹ̀ tá a fi ń balẹ̀ jẹ́. Èyí ń ní ìdùnnú ò sí ń bẹ̀ fún wa o. Kọlọ́n kó dákun, Ọlọ́run mọ́sà ṣe àlékún ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, ọlá agbára Ọlọ́run, ọlá àjẹ́ kan sọ Ọlọ́run. Lára àwọn nǹkan míì náà bákan náà, àṣelékè lórí ohun tọ́lọ́run ọba Ọlọ́run ò ṣe kíni fún wa, Ọlọ́run ò ṣe bí a ti ń ṣe nì, Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Ń bẹ́ nù ìbádà náà lọ́dọ̀ àwọn ẹlòmíì tí wọ́n mú ìbádà míì lọ́nà míì tọ́lọ́run ò gbé sọ́nà bẹ́ẹ̀. Lápèjúwe nísìnyí, àwọn àyàm, àwọn ọjọ́ tó bẹ̀rẹ̀ ọdún tá a mọ̀ sí ọdún tá a ń kà, èyí tíjọba ń kà fún wa gẹ́gẹ́ bí janvier nì, ká wá mú ká sọ pé aṣọ yìí wọn náà ọdọọdún àwa tá a jẹ́ mùsùlùmí, ọjọ́ nì àwa mú, àwa pe àpèjẹ síbẹ̀, mùsùlùmí sì ni ọ́ wá ní gbogbo ọdún lọ́dún, èyí yìí ìsọdún tiẹ̀, èyí ìsọdún tiẹ̀, àwọn tó lọ́dún yẹn ni kí wọ́n sọdún wọn. Wala takhruju alayhim, kì í ṣe pé kó fi ṣàbúrú fún wọn, má ṣe tán àánú wọn, má bu wọn, má sọ̀rọ̀ sí wọn, má làánà wọn. Lakum dinukum waliya din, fà wọ́n lẹ̀ pẹ̀lú ọ̀nà bí táwọn fi dùnú tiwọn sí, fi wọ́n lẹ̀ pẹ̀lú ẹ̀, kí wọ́n náà sì wà lẹ́gbẹ̀ẹ́ kan, kí wọ́n náà sì máa ṣe ìdùnnú tiwọn náà lẹ́gbẹ̀ẹ́ kan. Ìlànà àwa mú ọdún yìí, ẹlòmíì tún wá sọ di ọjọ́ tá a máa kí Àlùkùránì, ẹlòmíì sọ di ọjọ́ tá a máa ké, tá a máa ṣe kíni o, tá a máa ṣàdúà, ó sọ di ọjọ́ tá a máa ṣe sàrà, ọjọ́ tá a kàn wọ́n ìyọ̀jọ́ sí ilé wa, tá a máa náwó fún wọn, tá a pa nsọdún. À Ọlọ́run ò fi ọdún àwa mùsùlùmí kò fi síbẹ̀ o, kò fi síbẹ̀, já padà ń bẹ̀ o. Gbogbo ẹni bá ń serú kan bẹ́ẹ̀, aládàádáálẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni wọ́n máa rí bẹ̀, kò sóore ń bẹ̀ o. Bákan náà lára ohun tá a tún ṣe nínú àwọn àsìkò míì, hatta Muharram tó kọjá wa lọ nì, tí ń jẹ́ oṣù ẹ̀sìn Islam tọ́lọ́hun gbé wáyé gan sàn án nínú Alukurani fúnra rẹ̀ tó fi ka ọjọ́ ayé fún wa, tí ń jẹ́ oṣù òkè naturellement tọ̀bìyàn. Ẹ̀rí àwọn oṣù yìí pàápàá tá à ń sọ yìí, àwọn ará wọn àfáà míì Muharram níbi ìdáyà rẹ̀, wọ́n á ṣe ìtìkázu fúrúsọ pé àwọn àdúrà kan bẹ tá a fẹ́ ṣe ń bẹ̀, tá a máa wá yọ̀ ń bẹ̀, a máa dunnú ń bẹ̀, ẹni kí lẹ́ ń ṣe ń bẹ̀, àwa náà ń ṣe premier Muharram tiwa náà ni. Èyí ń ní kì í ṣe sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmú ní àdíyàn bá a ti mú gbogbo àwọn ọjọ́ ayé tó kù, àwọn oṣù tó kù, bẹ́ẹ̀ náà la mú, torí pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam kò ṣe bẹ́ẹ̀, anabi ò ṣe bẹ́ẹ̀. Láwọn nǹkan míì náà tá a tún mú lọ́dún lọ́dọ̀ wa ni pé ká máa wá sí ọdún kan bàbá ńgbà bàbá ti kú, ó pọ́dún kan tó kú, ẹ á wá sí àjọyọ̀, á dá ń jẹ kalẹ̀, á máa pẹran, á tún pa àwọn àfáà kí wọ́n á ṣàdúrà fún wa, torí pé à ń sọdún kan bàbá wa, àbá ń sọdún méjì bàbá wa, àbá àti wàá mú pé ọdún márùn márùn la máa ṣe, á máa ṣàjọyọ̀ bàbá wa, á máa ṣàdúrà fún wọn. Àbópọ̀ ogún ọdún tí bàbá kú, ẹja so ogún ọdún bàbá. Gbogbo eléyìí ní Ọlọ́run ọba ò fi ìdùnnú síbẹ̀ fún wa, kò fayọ̀ síbẹ̀ fún wa. Kì í sọjọ́ ọdún tá a máa kóra wájọ, tá a máa jẹ, tá a máa mu, kálá, ọ̀rọ̀ òrí bẹ́ẹ̀. Gbogbo eléyìí ní aburú ní bẹ́ẹ̀, kò sóore nú ẹ̀. Nítorí bẹ́ẹ̀, ẹ dákun, ẹja jìnnà sí i. Ojoojúmọ́ ni mùsùlùmí gbọ́dọ̀ máa ṣe kíni, ló gbọ́dọ̀ máa ṣàdúrà fáwọn òbí rẹ̀. Ojoojúmọ́ ló máa ṣàdúrà fún ìyá rẹ̀, ojoojúmọ́ ló máa ṣàdúrà fún bàbá rẹ̀. Gbogbo ìgbà tó bá ti forí kanlẹ̀ báyìí, ó máa sọ pé rabbi gfirli walwalidayya, rabbi gfirli walwalidayya. Èyí wọn ní pé ọ ju kó wa mújọ kan kọ́ ọmọ wa sọ pọ́jọ́ báyìí láṣẹ kíni o, láṣàdúrà fún bàbá wa, ọjọ́ báyìí láṣàdúrà fún ìyá wa. Èyí kì í ṣe súnà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Torí bẹ́ẹ̀, ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọdún nǹkan ayọ̀ nínú Islam, bá a ti wílẹ̀ kan ní, ó pín sí ọ̀nà méjìlá kọ̀ọ̀kan ná. Èyí tó dá nínú àwọn hafalat, inú nǹkan àjọyọ̀, èyí ń bẹ́ẹ̀ lọ́tọ̀, a sọ̀rọ̀ nípa rẹ̀. Àwọn ibi tí Ọlọ́run fi ayọ̀ sí tá a ti lè yọ̀, ajúwe fúnra wa. Ìhun ni àkójọpọ̀ ọ̀rọ̀ tá a bára wa sọ ni pé ibi tó ti lè yẹ ká yọ̀, ajúwe fúnra wa. Èyí ń ni ọ̀tọ̀ súnà. Ẹ wá rí ìpín ẹlẹ́ẹ̀kejì, ẹlmẹ́mnú, ìtọ́lọ́run ṣe léèwọ̀ fún wa pé a gbọ́dọ̀ dé díẹ̀. Èyí ni tó wá pín sí méjì.
Ìpínsí méjì tiẹ̀ ni pé òun náà ni àwọn ọdún kèfèrí, ibi táwọn kèfèrí kó ayọ̀ sí, àwọn ohun táwọn ń ṣe àjọyọ̀ lórí ẹ̀, èèwọ̀ ni fún mùsùlùmí. Àbí àwọn àjọyọ̀ míì tó pé àwa mùsùlùmí náà la dálẹ̀ fúnra ara wa, àbí àwọn ìṣesí míì la dálẹ̀ fúnra ara wa níbi àwọn àbádà wa, níbi ìjọsìn wa. Gbogbo àwọn kinní yìí tá a wá gbé farah, a wá gbé ìdùnnú síbẹ̀, a wá ń ṣe àwọn hafalatu, àwọn wàláyìm tó jẹ́ pé ti kèfèrí ni, tá a wá jí nínú ẹ̀sìn tiwa náà làwa ń ṣe. Èyí ò ní kì í ṣe súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ dákun, ẹ jẹ́ á jìnnà sí gbogbo àwọn kinní yìí. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá àṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run tóbi Ọlọ́run, ọlọ́àjẹ́ kan sọ Ọlọ́run bàbá yọ nínú Islam, ó lófin o, ó sì létò. Ẹ dákun, gbẹ́ni tí ò bá yé, ẹ jẹ́ á béèrè pé ǹjẹ́ a lè yọ nítorí nǹkan báyìí, ǹjẹ́ a lè sọdún nítorí nǹkan báyìí? Béèrè lọ́dọ̀ àfa sàn án, àfa súnà yóò ṣàlàyé ẹ̀ fún wa ju bí àwa ti wí lọ. Ọlọ́run lọ́ba tí wọ́n fi yí ẹ̀dá, Ọlọ́run mọ́sá fi yé kọ̀ọ̀kan wa. Gbogbo etí ẹ̀rí gbọ́ yìí, Ọlọ́run kó ṣe ní òkùnfà fún wa níhìn ayé àti ní ọ̀la kìyàmà. La ilaha illallah, orí tayé tinú sàrẹ́tà kìyàmà, Ọlọ́run mọ́sá fi ṣètò àfẹ́ kọ̀ọ̀kan wa. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
أكبر الله أكبر الله أكبر، لا إله إلا الله.